Aláròye máa wí o.
Orúkọ ẹ̀?
Orúkọ tèmi ni Adédoyin Ọpẹ́yẹmí.
Ọmọ ìlú bo ni ẹ́?
Ọmọ bíbí ìlú Kwara State ni mí.
Ìlú wo ní Kwara State?
Ní Ìmọ̀ràn.
O tó ọmọ ọdún mélòó?
24 years. 24.
Iṣẹ́ kí lò ń ṣe? Iṣẹ́ kí lò ń ṣe?
Iṣẹ́ fashion designer.
Kí ló mú ẹ débí?
Mo gba machine lọ́wọ́ èèyàn kan.
Kí ló tó fi gba machine?
Mo ní ìdánwò tí mo fẹ́ fi
Sọ̀rọ̀ sókè.
Mo ní ìdánwò tí mo fẹ́ fi ṣe àwọn nǹkan.
Tó fẹ́ fi?
Mo fẹ́ fi ṣe àwọn nǹkan kan.
Kí ló fẹ́ fowó ṣe?
Mo fẹ́ fi ṣí ṣọ́ọ̀bù.
Fẹ́ ṣí ṣọ́ọ̀bù. O ò tí ṣí ṣọ́ọ̀bù tẹ́lẹ̀. Ó di machine mélòó tó ti gbà?
Machine ẹ̀kọ́ tí màá kọ́ báyìí lé mi gba machine rí.
Kí ló fi gbà lọ́wọ́ ẹni náà?
Mo la irin mọ́ ẹni ní orí, mo wá ti dànù.
Níbi aago mélòó?
Mi ò mọ time.
Àárọ̀ àbọ̀sán àbí alẹ́?
Ọ̀sán.
Ta ló kọ́ ẹ bọ́n ṣe máa ń larin mọ́yàn tó fi máa gbà?
Kò sí.
O kàn rò náà ni láti larin mọ́. Kí ló wá ṣẹlẹ̀ sí oníọ̀kadà yẹn?
Kò sí nǹkan tó ṣe. Mo wá ti dànù, mo wá gba machine lọ́wọ́ ẹ̀.
Òun wá ń kọ́?
Wọ́n ti wá bí wọ́n dẹ̀ sí lọ.
O ò wẹ̀yìn wò bóyá ó kú tàbí kò kú?
Rárá, wọn ò pa wọ́n.
Báwo wá ni àṣírí ẹ̀ ṣe tú?
Ibi tí mo ti tà ní Ìkirun ibẹ̀ ni wọ́n sì mú.
O gbé wá láti Kwara wá sí Ìkìrun?
No, láti ibi mo ti tà. Láti Òṣogbo.
Òṣogbo ló ti tà.
Láti Òṣogbo lọ sí Ìkirun, Ìkirun ni mo ti tà.
Kì o gbé lọ láti Òṣogbo lọ sí Ìkìrun. O wá tà ní Ìkìrun. Èló ló tà?
Mo tà 550.
Kí ló wá fowó yẹn ṣe?
Mo fi san àwọn gbèsè àwọn nǹkan tí mo rà.
Gbèsè kí ni?
Gbèsè owó iṣẹ́.
Ẹ́?
Owó iṣẹ́.
Iṣẹ́ irú wo?
Iṣẹ́ owó freedom àtàwọn nǹkan kan bẹ́ẹ̀ ni mo fi ṣe.
O fi sanwó freedom fọ́gàá ẹ̀. O ò dẹ̀ sọ fọ́gàá pé n tó fi rí nìyẹn. Tó ṣe freedom nínú owó yẹn.
Bẹ́ẹ̀ mo ṣe freedom.
O ò dẹ̀ sọ fún àwọn òbí ẹ̀ ibi tó ti rówó.
Mo sọ fún wọn. Àti àwọn gbèsè tí mo jẹ tẹ́lẹ̀, mo san gbogbo ẹ̀.
Okay, nínú owó yẹn. Èyí tó kù ńkọ́?
Mo fún ẹni tó bá mi, ẹni tó mú mi lọ síbi tí mo ti tà, mo fún un ní ara ẹ̀.
Bọ̀ ẹni yóò mọ ibi tó ti rí. Ṣáwọn òbí ẹ ti wá mọ̀ pé o wà níbí báyìí? Kí wá ní nǹkan tó ní sọ fúnjọba?
Nǹkan tí mo ní sọ fún ìjọba ni pé mi ò ní ṣe irú ẹ̀ mọ́.
Kò ní ṣerú ẹ̀ mọ́.